Hello, ẹ good morning o. Ṣé ti rí tí ìjọba London gbé wá fáwa láàárọ̀ yìí? Wọ́n ń ṣàdúrà lọ́wọ́ náà gbé sẹ́nu ọ̀nà. Lọ́ńtọ́ ní ká jẹ rèé o. Ṣé ti rọ́ṣẹ̀ ẹ̀wẹ̀? Ṣé ti rí pasta sauce? Ọṣẹ ẹ̀wẹ̀ bá àtúnlélẹ́yìí o. Rice rèé o. Biscuit, coffee àti tíì. Potato rèé o. Carrot rèé o. Tuna rèé o. Ṣé ti rí fruit cocktail? Plum tomato tá a máa fi sebẹ̀. Òun rèé o. Peas rèé o. Ẹ̀wà tán ti lọ̀. Ṣé ti rí bí corned beef leléyìí o? Chunky beef. Ṣé ti rí tomato soup? Tá a bá fẹ́ jẹun, tá a bá kàn fẹ́ mu soup. Ṣé ti rí baked beans? Wọ́n tún fún wa ní toilet roll. Ṣé ti rí noodles? Ṣé ti wọ́n ṣe kó noodles jọ? Ṣé ti rí Quaker Oats nìyẹn o. Ìjọba Nàìjíríà, ayé yín tapa o. Ṣé ti rí kéèyàn jí láàárọ̀ kó bẹ́lẹ̀ lẹ́nu ọ̀nà ẹ̀? Wọ́n tún fi note sí o. Tẹ́ bá rí i pé ntẹ́ ẹ̀ ń jẹ ò sí ńbẹ̀, kẹ́ tún pe àwọn o. Anyway, àwa dúpẹ́ tiwa o, alhamdulillahi. Ọlọ́run á bá mi ṣàánú yín Nàìjíríà o. Ẹ ti rí láàárọ̀ kùtùkùtù wọ́n tún kó eléyìí wá sẹ́nu ọ̀nà. Ó ṣe kò ṣe, èèyàn máa rí eléyìí sìn wàá fẹ́ ná tó £15. Alhamdulillahi rabbil alamin, àdúpẹ́ fọlọ́run. Òbúrú o, a ní àfihàn yín ni o, ká má selfish o. Kódà wọ́n tún fún wa ní èso pàápàá. Mo ti já yẹn. Ẹ ti rí àwọn èso, kí náà pè, tangerine àti apple, òun náà kó fún wa yìí o. Ṣé ti rí apple rèé o, tangerine rèé o, òun rèé, ohun tán kó fún wa rèé o. Wọ́n tún gbé a whole slice of bread pàápàá.